Nǹkan tí ó ń jẹ́ ìgbàlà nínú Kristi, ó jẹ́ ojútùú sí ìṣòro tó jẹ́ wípé àtolówó àti tálákà lónìí. Torí pé téèyàn bá wàásù ìhìnrere Kristi ní ọ̀nà yìí, tó jẹ́ pé nǹkan tó jẹ́ ìhìnrere Kristi gangan, tó bá yẹ pé nǹkan tá à ń wàásù òun náà ni wípé tó bá yẹ pé o jẹ́ akúṣẹ̀ tẹ́lẹ̀, ìlọsíwájú wọn bá ayé rẹ̀. A ó rí i pé àwọn tí wọ́n lówó ní ayé yìí, tó jẹ́ wípé àwọn jẹ́ ọlọ́rọ̀ ní ayé yìí, wọ́n rò pé ìhìnrere Kristi yẹn ò ní ṣe pẹ̀lú àwọn, nítorí pé wọ́n rò pé ìwọ gan tó ń wàásù ìhìnrere Kristi, kí ni ìwọ gan ní? Wọ́n sọ pé ẹni tí ó bá fún ẹ láṣọ wọ̀, tọrùn ẹ̀ lákọ́kọ́ ń wò. Nǹkan tí wọ́n sọ nìyẹn, nítorí wípé a wàásù ìhìnrere Kristi tó tọ́ sí wọn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo, a gbórúkọ yín ga. A dúpẹ́ nítorí ìfẹ́ ńlá tẹ́ ní sí wa, a dúpẹ́ nítorí pé bàbá wa lẹ jẹ́, a sì dúpẹ́ nítorí àánú yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fẹ́ wa, ẹ sì fẹ́ fi ọ̀rọ̀ yín bọ́ wa. A gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ ṣí ọkàn wa payá, àwa tá a sọ̀rọ̀, Olúwa, ẹ gbẹnu wa sọ̀rọ̀, ẹ fún wa ní ohùn àti ìgboyà láti lè ṣàlàyé ọ̀rọ̀ yín ní ọ̀nà tí ó bá ìfẹ́ yín mu. Àwa tá a gbọ́ náà, Olúwa, agbára láti mú un lọ sínú ìṣe, Olúwa, ẹ jẹ́ kó wọnú ayé wa lọ. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ìlànà tá a pè ní májẹ̀mú méjì, ìyẹn ni májẹ̀mú láéláé àti májẹ̀mú tuntun. À ń ṣàlàyé ẹ̀, àti pé èròǹgbà wa nínú ẹ̀kọ́ yìí ni pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ká lè mọ ìhà tó yẹ kí a kọ sí májẹ̀mú láéláé àti májẹ̀mú tuntun, àti gẹ́gẹ́ bí onígbàgbọ́ àti oníwàásù ìhìnrere Kristi náà, láti lè ṣàlàyé ìhìnrere Kristi bó ṣe ní í ṣe pẹ̀lú májẹ̀mú láéláé àti bó ṣe ní í ṣe pẹ̀lú májẹ̀mú tuntun, àti ká lè ní òye láti lè dáhùn àwọn ìbéèrè tó ṣe pàtàkì tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa ń béèrè lọ́wọ́ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Nítorí náà èròǹgbà wa nìyẹn nínú ẹ̀kọ́ yìí, nínú àkòrí ẹ̀kọ́ yìí tí à ń ṣe. Ó yẹ kí n ti sọ yẹn fún wa ní àná, ṣùgbọ́n kò pẹ́ jù náà láti sọ bẹ́ẹ̀ ní òní. Ní àná, ara ibi tí mo parí ẹ̀kọ́ yẹn sí òun ni wípé Pétérù ní ọjọ́ Pentikọ́sì, wípé ara nǹkan tí Pétérù ṣe òun ni wípé ó ṣàlàyé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn, ó fi ìwé mímọ́ ṣàlàyé ẹ̀. A ó rí i pé tá a bá sọ wípé ìwé mímọ́, ìwé mímọ́, ìwé mímọ́ nínú Bíbélì májẹ̀mú titun, wọ́n á pè ní hagiography. Hagiography yẹn ni wípé hagios ni ó túmọ̀ sí mímọ́, graphy ó túmọ̀ sí nǹkan tá a kọ sílẹ̀. Nítorí náà wọ́n á sọ pé ìwé mímọ́ ó túmọ̀ sí nǹkan tí a kọ sílẹ̀, ìwé tá a ti kọ sílẹ̀. Nínú májẹ̀mú titun tí gbogbo ìgbà tí a bá rí tán bá sọ wípé ìwé mímọ́, ìwé mímọ́, wọ́n tún lè pè ní àwọn ìgbà míì wọ́n tún lè pè ní ìwé òfin, ìwé òfin àti àwọn wòlíì, àwọn wòlíì, tàbí kí wọ́n pè ní òfin Mósè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní oríṣiríṣi orúkọ tí wọ́n máa ń lò láti tọ́ka sí ìwé mímọ́. Nítorí náà gbogbo àti wọ́n bá ti sọ pé ìwé mímọ́, tá bá ń ka májẹ̀mú tuntun, tí wọ́n bá sọ pé ìwé mímọ́, ìwé mímọ́, nǹkan tí wọ́n ń tọ́ka sí òun náà ni láti ìwé Genesis títí dé ìwé Málákì ni wọ́n ń sọ. Kí ni ìdí ẹ̀? Òun ni wípé nígbà yẹn wọn tí kọ àwọn ìwé tá a mọ̀ sí májẹ̀mú tuntun láyé òde òní yẹn, láti ìwé Matthew títí dé ìwé Ìfihàn, wọn ò tí ì kọ nígbà yẹn. Nítorí náà tí wọ́n bá sọ pé ìwé mímọ́, wọ́n ń tọ́ka sí Genesis títí dé Málákì. Nítorí náà nígbà tí a sọ wípé ní ọjọ́ Pentecost, Pétérù ó fi ìwé mímọ́ ṣàlàyé ìṣẹ̀lẹ̀ ọjọ́ yẹn, ìyẹn ni pé ó lọ sínú májẹ̀mú láéláé tàbí májẹ̀mú àtijọ́, ó lọ sínú ẹ̀, ó lọ fi ṣàlàyé ìṣẹ̀lẹ̀ ọjọ́ yẹn. Ibi tó tọ́ka sí náà ni ìwé Jóẹ́lì, nǹkan tó ń tọ́ka sí nìyẹn. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ nǹkan kan wípé ṣé ẹ pé nínú ẹ̀kọ́ tó kọjá mo sọ wípé Jésù Kristi ó ní ìmúṣẹ májẹ̀mú láéláé, ìyẹn ni pé májẹ̀mú láéláé jẹ́ ìlérí, àti wípé wíwá Jésù Kristi ó ní ìmúṣẹ ìlérí yẹn. Tá bá ka ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 17, òun ló sọ bẹ́ẹ̀. Ó ní pé ẹ má ṣe rò pé èmi wá láti pa òfin Tàbí àwọn wòlíì run. Èmi kò wá láti parun bí kò sí láti mú ṣẹ. Kí ni òfin àti àwọn wòlíì? Òfin àti àwọn wòlíì, òun náà ni ìwé mímọ́, òun náà ni májẹ̀mú láéláé tàbí májẹ̀mú àtijọ́. Nǹkan tí Jésù sọ ni pé ẹ má rò pé mo wá pa májẹ̀mú láéláé run o. Kò ń ṣe wí kíparun, ó túmọ̀ sí wípé mo sọ di aláìlágbára tàbí pé mo sọ wípé kò jámọ́ nǹkan kan. Rárá, kò ń ṣe nǹkan tí Jésù Kristi wá ṣe fún nípa májẹ̀mú láéláé nìyẹn. Ó wá gẹ́gẹ́ bí ìmúṣẹ rẹ̀ ní, nítorí pé májẹ̀mú láéláé yẹn ó ní ìlérí Jésù Kristi tàbí nǹkan tí Jésù Kristi mú wá lábẹ́ májẹ̀mú tuntun, ikú àtàjíǹde rẹ̀, ó ní ìmúṣẹ májẹ̀mú tuntun. Nítorí náà, nígbà tí Jésù Kristi tó bá ń ṣiṣẹ́ ìránṣẹ́, àwa tá a bá ṣàkíyèsí dáadáa, tá a bá tó bóyá a sì máa ń ka Bíbélì, a ó rí wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn tó bá kọ ìwé nípa iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi, pàápàá jùlọ ó pọ̀ jù nínú ìhìnrere Matthew, yóò sọ wípé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ kí á lè mú ṣẹ, kí á lè mú ṣẹ, ká lè mú ṣẹ tó ń sọ yẹn, ó ń tọ́ka sí nǹkan táwọn òfin àti wòlíì ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wípé nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó lè pé Jésù Kristi mú yàn lára dá ni. A sọ wípé kí á lè mú un ṣẹ, wípé ẹ jẹ́ kí n wà, ẹ jẹ́ wà pẹ̀rẹ̀, ẹ jẹ́ á lọ sínú ìwé Matthew, ẹ jẹ́ á lọ sínú ìwé Matthew orí 8, ẹsẹ̀ 17. Kí èyí tí a sọ láti ẹnu wòlíì Àìsáyà, kí èyí tí a sọ láti ẹnu wòlíì Àìsáyà wá lè ṣẹ pé òun fúnra rẹ̀ gba ìlera wa, ó sì ru àrùn wa. Ìyẹn ni pé ó ń tọ́ka sínú ìwé wòlíì Àìsáyà, wòlíì Àìsáyà orí 53 ẹsẹ̀ 4 ní nǹkan tí Matthew ń tọ́ka sí ń bẹ̀ yẹn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ṣàlàyé ń bẹ̀ ò ní wípé kí ni nǹkan tó fi bẹ̀rẹ̀ ẹsẹ̀ yẹn, kí ni gbólóhùn tó fi bẹ̀rẹ̀ ẹsẹ̀ yẹn? Ó ní pé kí èyí tí a wí láti ẹnu wòlíì Àìsáyà wá lè ṣẹ. Ìyẹn ni pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn nǹkan tí ó wà nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi láti mú nǹkan tó wà nínú májẹ̀mú láéláé ṣẹ ni, láti mú nǹkan tí àwọn wòlíì ti sọ ṣáájú láti mú ṣẹ, òun ni nǹkan tí Jésù Kristi wá ṣe. Jésù náà sọ bẹ́ẹ̀, ó sì òun náà ṣe bẹ́ẹ̀. Tá bá wo inú ìwé Lúùkù orí 4, ẹsẹ̀ 20, Jésù Kristi sọ bẹ́ẹ̀ nígbà tó ń ka ìwé mímọ́, ìyẹn ni ìwé òfin àti àwọn wòlíì tó ń kà nínú tẹ́ḿpìlì, ó sọ, ó náà sọ bẹ́ẹ̀. Ó sì pa ìwé náà dé, ó sì tún fún ìránṣẹ́, ó sì jókòó. Gbogbo àwọn tí ń bẹ nínú sínágọ́gù sì tẹ́jú mọ́. Ó sì bẹ̀rẹ̀ sí í wí fún wọn pé lónìí ni ìwé mímọ́ yìí ṣẹ lí etí yín. Nítorí náà kò sí ẹnikẹ́ni nígbà kí Jésù Kristi tó dé, kò sí ẹnikẹ́ni tó máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ wípé ìwé mímọ́ ó nílò kí ká mú ṣẹ rárá, tàbí bóyá ó ní ìmúṣẹ ìwé mímọ́ rárá. Jésù Kristi ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ sọ bẹ́ẹ̀. Òun náà, nítorí pé òun ní ìmúṣẹ nǹkan tí a lè rí kà nínú májẹ̀mú láéláé. Jésù Kristi ní ìmúṣẹ àwọn nǹkan yẹn. Nítorí náà mo fẹ́ ká mọ̀ yẹn dáadáa. Ara nǹkan mìíràn tí mo fẹ́ pàkíyèsí wa sí òun ni wípé tí àwọn àpòsólì Kristi, ìyẹn ni àwọn ọmọlẹ́yìn Jésù Kristi, lẹ́yìn ìgbà tí Jésù Kristi jí dìde kúrò nínú òkú, nǹkan kan tí wọ́n máa ń ṣe ni kí wọ́n máa ń lo ìwé mímọ́ láti ṣàlàyé ikú àtàjíǹde Kristi. Nítorí pé iṣẹ́ rí ikú àtàjíǹde Kristi kò ń ṣe nǹkan tó yẹ pé Ọlọ́run kàn déédéé rò wípé tàbí bóyá torí pé wọ́n pa Jésù, Ọlọ́run wá yí padà wá sọ pé ikú yẹn náà ni màá sì lò fún ìgbàlà yín rárá. Nǹkan tí ó ti wà lọ́kàn Ọlọ́run látayébáyé ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé àwọn wòlíì wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ ṣáájú nípa rẹ̀. Ìdí ẹ̀ nìyẹn. A ó sì rí wípé nítorí pé àwọn ìlérí inú májẹ̀mú láéláé ló wà, àti pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ táǹkà nínú Bíbélì láàárín àwọn Júù ló ti ṣẹlẹ̀. Nítorí náà nígbà tí wọ́n bá ń ṣàlàyé, kí ni wọ́n máa fi ṣàlàyé? Wọ́n máa lo ìlérí tí wọ́n mọ̀ nínú májẹ̀mú láéláé. Wọ́n máa lo ìwé òfin àti àwọn wòlíì láti ṣàlàyé fún wọn, láti ṣàlàyé fún wọn. A ó rí i pé àwọn tá bá máa ń ṣàkíyèsí nǹkan dáadáa, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí wàásù ìhìnrere Kristi lẹ́yìn ìgbà tí Jésù Kristi jíǹde, pàápàá jùlọ nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì, a ó rí i pé tí wọ́n bá ti lọ sọ́dọ̀ àwọn aláìkọlà, ìyẹn ni àwọn tí ò ń ṣe Júù, wọn kì í tọ́ka sí ìwé mímọ́ rárá. Tí wọ́n bá fẹ́ wàásù ìhìnrere Kristi fún wọn, wọn ì sábà tọ́ka sí ìwé mímọ́. Ìdí ẹ̀ òun ni wípé wọ́n mọ̀ wípé ìwé mímọ́ ó ní í ṣe pẹ̀lú àwọn Júù, ìyẹn ni pé àwọn májẹ̀mú yẹn àwọn Júù ni wọ́n fi bẹ́ẹ̀ mọ̀, nítorí pé àwọn bàbá wọn ní májẹ̀mú yẹn ló wà fún. Ẹ jẹ́ kí n tọ́ka sí Bíbélì láti lè fi nǹkan tí mò ń sọ, láti lè fìdí ẹ̀ múlẹ̀, nítorí pé ẹ lè máa rò pé ṣé nǹkan tí wọ́n ń sọ báyìí ni wípé májẹ̀mú láéláé yẹn pé kò tọ́ sí wa. Kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn, ṣùgbọ́n ẹ jẹ́ kí n fìdí gbólóhùn tí mo sọ, N fìdí ẹ̀ múlẹ̀. Ẹ já lọ sínú ìwé Hébérù, ìwé Hébérù orí 8 ẹsẹ̀ 12. Ó ní pé, ẹ já kà láti ẹsẹ̀ 7. Ó ní, nítorí ìbá ṣe pé májẹ̀mú ìṣáájú nì kò ní àbùkù, ǹjẹ́ a kì bá ti wá àyè fún ẹ̀ẹ̀kejì? Nítorí tí ó rí àbùkù lára wọn, ó wí pé, kíyèsí, ọjọ́ ń bọ̀ ní Olúwa wí, tí èmi ó bá ilé Ísírẹ́lì àti ilé Júdà dá májẹ̀mú tuntun, kì í ṣe gẹ́gẹ́ bí májẹ̀mú tí mo ti bá àwọn bàbá wọn dá ní ọjọ́ tí mo fà wọ́n lọ́wọ́ láti mú wọn jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Nítorí tí wọn kò dúró nínú májẹ̀mú mi, èmi kò sì kà wọ́n sí, ní Olúwa wí. Ṣẹ̀rí báyìí, ó ní pé májẹ̀mú tó ń bá tani dá o, tó ń bá àwọn bàbá wọn dá. Bàbá àwọn wo? Bàbá àwọn Ísírẹ́lì. Bàbá àwọn Ísírẹ́lì, torí pé ó sọ nípa ilé Ísírẹ́lì àti ilé Júdà. Nítorí náà, tí wọ́n bá fẹ́ wàásù ìhìnrere Kristi, wọ́n ì sábà tọ́ka sí májẹ̀mú láéláé, nítorí pé àwọn tí wọ́n, ìyẹn ni pé tí wọ́n bá fẹ́ wàásù ìhìnrere Kristi fún àwọn aláìkọlà, àwọn tí ò ń ṣe Júù, wọ́n ì sábà tọ́ka sí májẹ̀mú láéláé, nítorí pé àwọn yẹn ò mọ̀ nípa nǹkan tó ń pè májẹ̀mú láéláé. Ṣùgbọ́n nínú tí wọ́n bá ń wàásù fún àwọn Júù, wọ́n á tọ́ka sí májẹ̀mú láéláé, nítorí pé ó ní ọ̀nà tí Ọlọ́run ti fi bá wọn sọ̀rọ̀ nípa ẹ̀. A ó sì rí i pé tá bá wò dáadáa gan, torí pé ẹlòmíì máa ń béèrè ìbéèrè lọ́wọ́ wa tá bá ń ṣẹ̀kọ́ Bíbélì, wọ́n á sọ pé ẹ gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, ẹ kàn fà kó ara yín ṣòfò ni, nítorí wípé gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, àwọn ọmọ Ísírẹ́lì ló ní í ṣe pẹ̀lú, èèyàn dúdú ni wá, Áfíríkà ni wá, gbogbo nǹkan yìí ò ní í ṣe pẹ̀lú wa, wípé àwọn Ísírẹ́lì, rárá, rárá àti rárá. Àwọn aláìmọ̀ kan ló máa ń sọ bẹ́ẹ̀. Sẹ́yìn pé láyé ìgbà kan, àwọn máa ń fi àwọn nǹkan yẹn jẹ èèyàn gẹ́gẹ́ bí àwọn onígbàgbọ́ tó yẹ pé ẹsẹ̀ wọn ò bá tí dúró dáadáa, tí wọn ò sì tí ì mọ nǹkan tí wọ́n gbà, wọ́n lè máa náà lè máa ṣiyèméjì lórí ìgbàgbọ́ wọn wípé, ah, bóyá kìíní gan, bóyá àwọn òyìnbó ni kìíní sì wà fún. Rárá, ẹ jẹ́ kí n sọ díẹ̀ fún yín. Ó ní wípé, ṣé rí, kò sí ẹ̀yà kan tàbí orílẹ̀-èdè kan tàbí ìran ènìyàn kan tọ́lọ́run ò ti lo oríṣiríṣi ọ̀nà láti bá sọ̀rọ̀. Májẹ̀mú láíláí, nǹkan tá à ń pè májẹ̀mú láíláí lẹ́nu tá a ti ń ṣàlàyé láti inú ẹ̀kọ́ tó kọjá, ó jẹ́ ọ̀nà tọ́lọ́run fi bá àwọn Ísírẹ́lì sọ̀rọ̀ yẹn. Nígbà tọ́lọ́run ń bá àwọn Ísírẹ́lì sọ̀rọ̀ yẹn nípa májẹ̀mú láíláí, nípa àwọn òfin Mósè àti àwọn àsọtẹ́lẹ̀ àwọn wòlíì láàárín wọn, bẹ́ẹ̀ náà ló ń lo oríṣiríṣi ọ̀nà mìíràn láti bá àwọn tí ó wà ní agbègbè mìíràn àti àwọn àdúgbò mìíràn àti orílẹ̀-èdè mìíràn káàkiri gbogbo àgbáyé. Báwo la ṣe mọ̀? Bíbélì gan jẹ́ ká mọ̀. Bíbélì ṣàlàyé yẹn fún wa. Ṣé mọ̀ pé nígbà tí Pọ́ọ̀lù tó lọ sí Áńténì, Áńténì ó jẹ́ ibi tó jẹ́ pé kò ń sáwọn Júù ló wà ńbẹ̀, tó jẹ́ pé àwọn aláìkọlà, nítorí pé ipò tí àwọn aláìkọlà yẹn wà nígbà yẹn, ipò yẹn làwa náà wà lónìí, nítorí pé àwọn tí ò bá Ísírẹ́lì tán, tí ò ń ṣe ọmọ Ísírẹ́lì, tí ò ń ṣe ìkọlà, òun làwọn yẹn jẹ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà làwọn náà lónìí. Nítorí náà, nǹkan tí Pọ́ọ̀lù sọ fún àwọn ará Áńténì ní inú ìwé Ìṣe Àpọ́sítélì orí 17 yẹn, ó tọ́ sí àwa náà, ó ní í ṣe pẹ̀lú àwa náà. Kí ni nǹkan tó ń sọ? Ó ń sọ wípé nígbà àtijọ́, Ọlọ́run ti lo oríṣiríṣi ọ̀nà láti bá àwọn ènìyàn sọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n ní wákàtí ọ̀wọ̀ yìí, ó ń bá wa sọ̀rọ̀ nípasẹ̀ ọmọ rẹ̀. Nǹkan tó sọ nìyẹn. Ẹni tó kọ ìwé Hébérù náà, ó sọ bẹ́ẹ̀. Ó ní pé oríṣiríṣi ọ̀nà, onírúurú ìgbà Ọlọ́run ti bá àwọn ènìyàn sọ̀rọ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí fún àwa náà. Àwọn baba ńlá baba wa tí ò gbọ́ ìyìn rere Kristi, tí ò gbọ́ nǹkan kan nípa Kristi, Ọlọ́run ti lo oríṣiríṣi ọ̀nà láti bá wọn sọ̀rọ̀. Iṣẹ́ kan náà ló sì ń jẹ́ fún gbogbo aráyé. Òun ni láti ní ìgbẹ́kẹ̀lé, láti nínú ìgbàgbọ́, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, débi wípé a ó lè gbẹ́kẹ̀ wa lé wípé ìgbàlà wa ọwọ́ ẹ̀ ló wà. Bó ṣe ń bá wọn sọ̀rọ̀, a ó rí pé tá bá ka ìwé Róòmù orí 1 náà, bó ṣe wà ńbẹ̀ náà nìyẹn. Ẹ jẹ́ n ka ìwé Róòmù orí 1. Máa padà sínú ẹ̀kọ́ tá à ń ṣe o, mo kàn fẹ́ ṣàlàyé eléyìí nítorí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè àwọn ìbéèrè yìí. Wọ́n máa ń ròyìn pé ẹnìkan tiẹ̀ sọ nǹkan kan lórí ayélujára lọ́jọ́ kan nígbà tó kọ́mẹ́ǹtì lórí àwọn ẹ̀kọ́ wa. Ó ní pé àwọn òyìnbó akónilọ́pọlọlọ ni wọ́n kó wa lọ́pọlọlọ. Mo sì bẹ̀rẹ̀ sí rẹ́rìn nítorí pé aláìmọ̀kan ni, nítorí pé kò mọ̀ nǹkan kan. Ẹ já wo ìwé Róòmù orí 1. Tá bá wo ìwé Róòmù orí 1, tá bá kà láti ẹsẹ̀ ìkẹta, ìkọkànlélógún. Ó ní pé ní ìgbà, ẹ jẹ́ kà láti ẹsẹ̀ 20. Ó ní pé nítorí ohun rẹ̀ tó farasin láti ìgbà dídá ayé, a rí wọn gbà gbangba, à ń fi òye ohun tí a dá mọ̀ ọ́n, àní agbára àti ìwà Ọlọ́run rẹ̀ ayérayé, kí wọn kí ó lè wà ní àìrírí. Ìyẹn ni pé gbogbo àwọn tó jẹ́ wípé Lóòótọ́ lóòótọ́ wọn ò ń sọmọ Ísírẹ́lì, wọn ò gbọ́ àwọn òfin Mósè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn náà wà ní kíni o, ní àìríwí. Nítorí pé àwọn tí Pọ́ọ̀lù ń kọ lẹ́tà sí ní báyìí, àwọn Róòmù yẹn, ṣe rí ní ẹkùn Róòmù gbà yẹn, ibi tó ń kọ lẹ́tà sí, ọ̀pọ̀lọpọ̀ wọn gan bẹ̀ wọ́n ṣe Júù. Yóò lóòótọ́ lóòótọ́ Júù wà láàrin wọn, ló wà láàrin àwọn ìjọ yẹn, ṣùgbọ́n àwọn kan wà níbẹ̀ tí wọ́n ń ṣe Júù, nítorí pé ìjọba Róòmù nígbà yẹn ó ní ó ń dàbí ìjọba tó ń jẹ gàba lórí gbogbo àwọn ọmọ Ísírẹ́lì àti gbogbo agbègbè tó wà ní ìlà oòrùn àgbáyé nígbà yẹn. Nítorí náà ìjọ yẹn, oríṣiríṣi àwọn èèyàn ló wà níbẹ̀, ní wọ́n wá láti oríṣiríṣi agbègbè káàkiri gbogbo àgbáyé ni wọ́n wà níbẹ̀ nígbà yẹn. Nítorí náà wọ́n á sọ fún wọn wípé lóòótọ́ lóòótọ́ ẹ lè má tí ì gbọ́ ìyìn rere nípasẹ̀ àwọn wòlíì, ẹ lè má ní ìwé mímọ́, ẹ lè má wà lára àwọn tí a ṣe ìlérí fún tàbí àwọn tó yẹ pé wọ́n wà lábẹ́ májẹ̀mú tí Mósè, tí Ọlọ́run bá Ísírẹ́lì dá nípa àwọn Mósè, ṣùgbọ́n ìyẹn ò ṣe pàtàkì. Nǹkan tó ń sọ ni pé nǹkan tí Ọlọ́run dá, Ọlọ́run ti fi wàásù fún yín. Nǹkan tó ń sọ nìyẹn. Ó ní wípé, ẹ jẹ́ n tún kà, ó ní pé ohun rẹ̀, nítorí ohun rẹ̀ tí ó farasin ẹsẹ̀ 20 mò ń kà, láti ìgbà dídá ayé a rí wọn gbangba, à ń fi òye tí ohun tí a dá mọ̀, àní agbára àti ìwà Ọlọ́run rẹ̀ ayérayé. Ìyẹn ni pé nǹkan tí Ọlọ́run ní lọ́kàn, nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run, nǹkan tó jẹ́ èròǹgbà Ọlọ́run, ó farahàn nípa nǹkan tó dá. Ìyẹn ni pé kò sí ẹnikẹ́ni tí ó lè rí nǹkan tó dá tí ó sọ pé Ọlọ́run ò sí. Ìdí ẹ̀yẹn tí Bíbélì sọ, ó ní kí a sì wèrè ní níbi ọkàn rẹ̀ pé Ọlọ́run kò sí. Nítorí náà ó ń sọ wípé Ọlọ́run ti fi àwọn nǹkan wọ̀nyí wàásù àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ fún aráyé. Ṣùgbọ́n ní ìgbà ìkẹyìn yìí, báwo ni Ọlọ́run ṣe ń ṣe? Ó ń sọ̀rọ̀ nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ kan náà nípasẹ̀ Jésù Kristi. Nǹkan tí ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 1 sí 2 tó jẹ́ ká mọ̀ nìyẹn. Nítorí náà kò ń ṣe wípé bóyá a kàn ní ìtara nípa nǹkan tí ó kàn wá. Nǹkan tó kàn wá ni nǹkan tó kan gbogbo aráyé pátápátá ni, nítorí pé Ọlọ́run ló dá gbogbo wa pátápátá. Ó sì ní ọ̀nà tí Ọlọ́run ní lọ́kàn wípé a ó fi máa sìn òun. Ó ti ní ọ̀nà tí Ọlọ́run sì ṣàgbékalẹ̀ rẹ̀. Ó ti ní nǹkan tó jẹ́ ìrètí Ọlọ́run látọ̀dọ̀ wa wípé a ó gbẹ́kẹ̀lé òun. Àti ọgbà Édẹ́nì sì lélẹ́yìn lọ́lọ́run ti bẹ̀rẹ̀ sí fi kíní yẹn pòwe fún wa. Gẹ́gẹ́ bá a ṣe ka ìtàn yẹn, a ó rí i pé ní ọgbà Édẹ́nì, nígbà tí wọ́n lo ọgbọ́n orí ara wọn, wọ́n lo ìgbìyànjú ara wọn láti rí wípé àwọn wá ojútùú sí ìṣòro tó dé bá wọn nípa wípé wọ́n ti ṣẹ̀ sí Ọlọ́run. Wọ́n lọ mú ewé, wọ́n lọ fi bo ara wọn. Kí lọ́lọ́run ṣe? Ọlọ́run ò wo ìyẹn wípé à níwọ̀n ìgbà tẹ́ ti fi ewé bo ara yín o, ẹ̀yin ẹ ti gbìyànjú, à ẹ ti ẹ̀ try. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀. Ọlọ́run fi awọ bò wọ́n. Ìyẹn ni wípé iṣẹ́ Ọlọ́run ni Ọlọ́run ló ní ojútùú sí ipò ẹ̀ṣẹ̀ tí ènìyàn wà. Nǹkan tí Ọlọ́run sì fẹ́ kí gbogbo aráyé kí ó mọ̀ nìyẹn, wípé ní ọ̀dọ̀ òun ní ojútùú sí ìṣòro ẹ̀ṣẹ̀ wa, nítorí pé ìṣòro ẹ̀ṣẹ̀ ó ní ìṣòro tí gbogbo aráyé pátápátá ní. A ó rí pé àwọn mìíràn wà tó yẹ pé wọ́n lè fẹ́ wàásù ìrere Kristi, ṣùgbọ́n nítorí pé wọn ò tí ì kọ́ ẹ̀kọ́ nípa ìwàásù ìrere Kristi, wọ́n lè máa sọ àwọn nǹkan tí ò kì í ṣe ìrere gan, wípé ẹ wá sọ́dọ̀ Jésù, ẹ̀ tí ó bá yẹ pé ọ̀rọ̀ tó yẹ kí ọjà rẹ ò máa lọ déédéé tẹ́lẹ̀, á bẹ̀rẹ̀ sí lọ déédéé. Tí òwò rẹ ò lè lọ déédéé tẹ́lẹ̀, yóò máa lọ déédéé. Ìṣòro wo ló nínú mọ̀lẹ́bí rẹ? Ìṣòro wo ló nínú ayé rẹ? Ìyẹn ò ń ṣe ìrere Kristi. Ìyẹn ò ń ṣe ìrere Kristi. Nǹkan tó jẹ́ ìrere Kristi, ó ní ìgbàlà tó sí ìṣòro ńlá kúrò lábẹ́ ìṣòro ẹ̀ṣẹ̀. Nítorí pé nǹkan tí ó bá jẹ́ ìrere Kristi, ó gbọ́dọ̀ jẹ́ ojútùú sí ìṣòro tí gbogbo èèyàn ní, tó jẹ́ pé aláwọ̀ dúdú ní, aláwọ̀ funfun ní, obìnrin ní, ọkùnrin ní, ọmọdé ní, àgbà ní. Ó gbọ́dọ̀ jẹ́ ìṣòro tí gbogbogbò ní. Nǹkan tí ó ń jẹ́ ìgbàlà nínú Kristi, ó jẹ́ ojútùú sí ìṣòro tó jẹ́ wípé àtolówó àti tálákà ló ní. Torí pé téèyàn bá wàásù ìhìnrere Kristi ní ọ̀nà yìí, tó jẹ́ pé nǹkan tó jẹ́ ìhìnrere Kristi gangan, tó bá yẹ pé nǹkan tá à ń wàásù kò náà ní wípé tó bá yẹ pé o jẹ́ akúṣẹ̀ tẹ́lẹ̀, ìlọsíwájú wọn bá ayé rẹ̀. A ó rí i pé àwọn tí wọ́n lówó ní ayé yìí, tó jẹ́ wípé àwọn jẹ́ ọlọ́rọ̀ ní ayé yìí, wọ́n rò pé ìhìnrere Kristi yẹn ò ní ṣe pẹ̀lú àwọn, nítorí pé wọ́n rò pé ah, ìwọ gan tó ń wàásù ìhìnrere Kristi, kí ni ìwọ gan ní? Wọ́n sọ pé ah, ẹni tí ó bá fún ẹ láṣọ wọ̀, tọrùn ẹ̀ làwọn kan wò. Nǹkan tí wọ́n sọ nìyẹn, nítorí wípé a wàásù ìhìnrere Kristi tó tọ́ sí wọn. Tá a bá wàásù ìhìnrere Kristi tó tọ́ sí wọn, Ìhìnrere Kristi ní í ṣe pẹ̀lú ìṣòro tí gbogbo èèyàn ní, tó yẹ pé kò ní í ṣe pẹ̀lú pé èèyàn lówó, èèyàn jẹ́ tálákà, tàbí bóyá èèyàn ń gbé òkè òkun, èèyàn ń gbé ilé, ń gbé Nàìjíríà, ó ń gbé Benin, ó ń gbé Ghana, ó ń gbé Zimbabwe, ó ń gbé London. Ìṣòro tí gbogbo èèyàn ní òun ní ìṣòro ẹ̀ṣẹ̀, tó ní pé gbogbo wa ni a sáà sì ṣẹ̀ tá a sì ti kùnà ògo Ọlọ́run. Nǹkan tí Paul gbìyànjú láti jẹ́ kí àwọn tó ń kọ ìwé sí ní Róòmù rí nìyẹn, nítorí pé àwọn kan wà níbẹ̀ láàrin wọn tó yẹ pé wọ́n ní ìgbéraga bí àwọn Júù, wọ́n gbàgbọ́ wípé èèyàn ọ̀tọ̀ làwọn. A ó sì rí i pé tá a bá ka Májẹ̀mú Láéláé, àwa náà lè rò bẹ́ẹ̀ wípé bóyá àwọn Júù yẹn, wípé Ọlọ́run fẹ́ wọn yàtọ̀, Ọlọ́run, ìfẹ́ tọ́lọ́run ní sáwọn ó yàtọ̀, ó yàtọ̀ sí ti wá pátápátá àwọn tó jẹ́ Júù. Ìdí ẹ̀yẹn tó yẹ pé láyé òde òní, àwọn kan wọ́n sọ pé wípé ẹ rí bí àwọn kan ṣe lówó ni wọ́n á máa tọ́ka sáwọn Júù pé ẹ rí bí owó wọn ṣe máa ń lọ síwájú, báyé wọn ṣe máa ń lọ síwájú, oríṣiríṣi ìlọsíwájú ló wà ní orílẹ̀-èdè wọn o, nítorí ìlérí tọ́lọ́run ṣe fún Ábúráhámù, nítorí pé ènìyàn ọ̀tọ̀ ni wọ́n. Rárá àti rárá. Ṣe rí ìlérí tọ́lọ́run ṣe fún Ábúráhámù, ó ní í ṣe nípa ìgbàlà tó wà nínú Kristi. Bàbá sí lọ́nà ẹ̀kọ́ yàrá rí ìlérí yẹn sì lélẹ̀ nípa ìgbàgbọ́ nínú Kristi ló fi ń jẹ́ téèyàn, kò ní í ṣe pẹ̀lú sẹ́rí nǹkan tá a mọ̀ sí orílẹ̀-èdè Ísírẹ́lì gan lẹ́nu. Kò pẹ́, bóyá ọdún 1948 àbí 1952, mo ti gbàgbé, ní wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe àkójọpọ̀ àwọn èèyàn padà wá síbẹ̀. Ẹlòmíì gan tó wà níbẹ̀ tó jẹ́ tó wà nínú Ísírẹ́lì lẹ́nu, wọ́n lè má bá àwọn tá a mọ̀ tá a kà ní orílẹ̀, wọ́n lè má bá wọn tán gan, nítorí pé wọ́n ti fọ́n wọn ká. Oríṣiríṣi oríṣiríṣi ìtàn ló ti ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún tó jẹ́ pé ó ti fọ́n àwọn Ísírẹ́lì, àwọn ọmọ Júù tó wọ́n ti rẹ́ pé ó ti fọ́n wọn ká, tí wọ́n ti dàpọ̀ pẹ̀lú oríṣiríṣi àwọn èèyàn lágbàáyé, débi wípé àwọn àjọ United Nations ló wá kó wọn jọ ní bí ọdún mélòó kan sẹ́yìn, ní wọ́n tó ẹ̀sẹ̀ wá kó wọn jọ sí ibẹ̀, ibi tí a mọ̀ sí Palestine, tá a mọ̀ sí Israẹli. Nítorí náà kò ní nǹkan kan ṣe pẹ̀lú Bíbélì wípé bóyá torí wípé Ọlọ́run yọ́nú sí wọn yàtọ̀ sáwà yòókù. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni pé ìhìnrere Kristi, nǹkan tó wà nínú ìhìnrere Kristi tó wà lọ́kàn Ọlọ́run ní nǹkan tá a kọ sílẹ̀ nínú ìwé Jòhánù orí 3 tó sọ pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Nítorí náà nínú Kristi kò sí ojúsàájú rárá àti rárá. Nígbà tí Pétérù tó lọ sí Kesaria nílé Kọ̀nílíù, ara nǹkan tí Pétérù kọ́kọ́ sọ nìyẹn. Ó ní pé mo wòye wípé Ọlọ́run kò ń ṣe ojúsàájú ẹnikẹ́ni. Pọ́ọ̀lù náà kọ́ nígbà tó kọ́ nínú ìwé Róòmù orí 2 náà, ó ní pé Ọlọ́run ń ṣe ojúsàájú ẹnikẹ́ni. Nítorí náà kò sí ẹnìkan, kò sí àwọn ẹ̀yà kan tọ́lọ́run yọ́nú sí ju àwọn ẹ̀yà mìíràn lọ. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ní Olúwa.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí email wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.